Dayọ̀ lóòótọ́, ẹkún dayọ̀, ṣùgbọ́n kí ẹkún tó dayọ̀, ojú rí tó. Àǹtàlá níyàn bó ṣe ń ṣe ṣù ọ̀bẹ lóye. Ẹkún dayọ̀ lélẹ́yìí, sinimá nìyó. Bàbá olóyè Jagunmólú Ìmáṣàyí, Highway Video Max ló gbé jáde.
Afẹ́fẹ́ tó fẹ́ tó ká aṣọ lórí ikọ̀, kí èmi tẹ́mi wọ tèmi sọ́rùn kí má má jáfira.
Báwo ni bàbá ṣe ń burú mọ́ ọmọ rẹ̀ obìnrin bíi irú èyí ní bàbá tó jìṣẹ́ jìyà lórí ọmọ kówó tó dé? Wàhálà yìí pọ̀ jù, ìjà bàbá àtọmọ ni. Ẹ má ro lọ síbẹ̀, oògùn owó kọ́ o. Àǹtàlá nìyẹn nìkan ló yé. Ẹ̀ẹ́dì sinimá yìí lẹ́wọ̀n ti get ẹ̀. Kò ní part two. Ẹkúndayọ̀ ni. Susan Maxwell ló tún produce ẹ̀. Kenny Lanre ló direct ẹ̀. Starring Antar Laniyan, Jaiye Kuti, Lateef Adedimeji, Susan Maxwell, Liz Da Silva, Mercy Ebosele, Adediwura Gold àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Ẹkúndayọ̀, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan. Marketed and distributed by Olóyè Jagunmólú Ìmáṣáyé Àlùbáríkà Marketer, iWaves Video Max, Block EU3, Suite 11 and 12, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 003 306 6375. Sinimá titun Ẹkúndayọ̀, kí ẹkún tó dayọ̀, ojú a máa rí tó. Fíìmù yẹn ni kẹ́ẹ̀rà kẹ́ẹ̀wò kẹ́ẹ̀ gbàmú fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Ó ti jáde báyìí. Go get your copy now.
Wọ́n fi ọwọ́ ara mi pa ẹ́.